Èdì rèé o, sọ́jà yìnbọn pa ọ̀gá rẹ̀ lójú ogun ni wọ́n bá pa òun náà lójú ẹsẹ̀. Àfi bíi èdì lọ̀rọ̀ ọ̀hún jọ lójú àwọn sọ́jà orílẹ̀-èdè wa kan tí wọ́n wà níbi tí sọ́jà ẹlẹgbẹ́ wọn kan, olóògbé James Kingsley, ti yìnbọn pa ọ̀kan lára ọ̀gá rẹ̀ tí wọ́n jọ wà lójú ogun nílẹ̀ Haúsá lọ́hùn-ún. Ṣá o, lójú ẹsẹ̀ náà làwọn yòókù rẹ̀ ti yìnbọn pa òun náà kọ́rọ̀ rẹ̀ tó di yánpọnyánrin lójú ogun tí wọ́n wà nípìnlẹ̀ Sokoto lọ́hùn-ún. Aláròye gbọ́ pé ikọ̀ ọmọ ogun kan tí wọ́n ń pè ní Operation Hadarin Daji OPHD kan nípìnlẹ̀ Sokoto ni olóògbé ọ̀hún wà, ṣùgbọ́n tí kò sẹ́ni tó mọ ohun tó ṣẹlẹ̀ sí i kó tóó di pé ó dojú ìbọn ọwọ́ rẹ̀ kọ ọ̀gá rẹ̀, Ọ̀gágun OC Ukachukwu, tó sì yìnbọn pa á. Olóògbé ọ̀hún tiẹ̀ tún fìbọn ọwọ́ rẹ̀ ṣe àwọn ẹlẹgbẹ́ rẹ̀ kọ̀ọ̀kan léṣe lásìkò tí wọ́n ń du ìbọn ọ̀hún mọ́ ọ lọ́wọ́ kó tóó di pé wọ́n yìnbọn pa òun fúnra rẹ̀ kọ́rọ̀ rẹ̀ má di yánpọnyánrin lójú ogun. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ọmọ ogun ilé wa tó ṣòfófó ọ̀rọ̀ ọ̀hún fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ kẹrin oṣù kejì ọdún 2024 yìí sọ pé ní nǹkan bíi aago 6 kọjá ìṣẹ́jú 5 níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Magami nípínlẹ̀ Sokoto. Sọ́jà ọ̀hún tó gbà láti báwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà ṣùgbọ́n tí kò dárúkọ ara ẹ̀ síta sọ pé kò sẹ́nìkan tó mọ kókó ohun tí ọ̀gágun Ukachukwu tí olóògbé James pa yìí ṣe fún un. Lójijì ló dojú ìbọn ọwọ́ rẹ̀ kọ ọ̀gá rẹ̀ tó sì yìnbọn ọ̀hún fún un. Igbe oró ni ọ̀gá ọ̀hún pa tó sì ṣubú lulẹ̀ gbalaja tí ẹ̀jẹ̀ sì ń ṣàn jáde lára rẹ̀. Àwọn ẹlẹgbẹ́ olóògbé James gbìyànjú láti gba ìbọn ọwọ́ rẹ̀ ṣùgbọ́n kò gbà, ṣe ló tún dojú ìbọn ọwọ́ rẹ̀ kọ àwọn yẹn náà tó sì ṣe àwọn kọ̀ọ̀kan léṣe gidi. Kọ́rọ̀ ọ̀hún má bàa di yánpọnyánrin ló mú kí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tètè yìnbọn lu òun náà tó sì kú lójú ẹsẹ̀. Gbogbo àwọn ẹlẹgbẹ́ olóògbé James tó farapa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà fún ìtọ́jú tó péye báyìí. Bákan náà ni wọ́n ti gbé òkú ọ̀gágun Ukachukwu tí olóògbé James pa lọ sí mọ́ṣúárì kan tó wà lágbègbè ibi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.